Hello, ẹ̀yin èèyàn mi. Nǹkan bẹ́ o, àmọ́rú ẹ̀dá tí Ashley, bóyá ẹ̀dá, I don't know bí tí kábíyèsí ti rí bọ̀, ti rí obìnrin yẹn gbé wọnú ààfin tó ń da lérú, tó ń dọ̀nà rú. Ah, kábíyèsí. Ah, ó dọwọ́ Ọlọ́run pẹ̀lú yín o. Ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa bá yín gbé ẹrù, ó máa bá yín tún ṣe o. Torí eléyìí tí tó sí wa lẹ́nu, ó tún buyọ̀ sí. A mọ ìta tó máa dá sínú rẹ̀. Tí wa ní pé ẹ̀yin èèyàn wa ká ṣá máa gbé sí wa létí bí nǹkan tá à ń gbọ́. Nǹkan tá à ń gbà allegedly ni o. Nǹkan tá a gbọ́ là ń sọ. Torí pé kó lè yé gbogbo wa kẹ́yìn kí gbogbo wa jọ sọ àsọyé pọ̀. Ká lè mọ bí ilé ayé yìí ṣe ń lọ, ká lè mọ irú ẹ̀dá tó dá, tí Ọlọ́run dá sí ilé ayé. Bóyá ńgbà tí Ọlọ́run dá, torí Bíbélì sọ pé ńgbà tí Ọlọ́run dá, tó dá ayé, ó ní gbogbo nǹkan tó ń dá sáyé pé dáradára ni. Àwa mọ bí èṣù ṣe wá bẹ̀rẹ̀ sí ní change gbogbo nǹkan tí Ọlọ́run dá. Àfi ẹni tó bá gbà á gbọ́, òun tó bá gba èṣù gbọ́, òun ló jẹ̀bi o. Ṣùgbọ́n ẹni tó bá gba Ọlọ́run gbọ́ yóò yege. Àlàáfíà dẹ̀ jọba nínú ayé òǹtọ̀ún. Torí Ashley yìí, àwọn èṣù bí èèyàn, àwọn èèyàn bí èṣù. A mọ nǹkan tí bóyá ó fi kábíyèsí lọ́kàn balẹ̀ àbí gbogbo wọn ni wọ́n ti jọ, wọn àti kábíyèsí ti jọ múlẹ̀ tí gbogbo ilẹ̀. Torí ṣe ló dàbí ìgbà tí èèyàn ń dá àrà tó ń ṣe fíìmù, fíìmù tí èèyàn ò kí ń believe pé bóyá magician ni wọ́n, wọ́n jọ ń ṣe magic ni. Torí tí èèyàn rò pé èèyàn gidi tí Ọlọ́run dá sílé ayé ó lè ṣe máa ṣe báṣubàṣu tí wọ́n ní Ashley. Torí à ń gbọ́ pé nǹkan tó ń ṣe ní ààfin nìyẹn. Ilé tí kábíyèsí, àṣé, wọ́n ló jọ gàtè kò jọ gàtè. So òun ló ti ẹ̀ rán àwọn ọkùnrin mẹ́ta tó ń lọ da ilé, apartment ètò Adétutù. Wọ́n ní gbogbo shrine ẹ̀ àti gbogbo ibi tó ń gbé apartment ẹ̀, wọ́n náà lọ sùn ná. Àṣé Ashley ló rán wọn. Wọ́n lọ dáná sun gbogbo ẹ̀. Wọ́n ṣe, wọ́n gbọ̀n, wọ́n kó gbogbo ẹrù ẹ̀, wọ́n jóná pátá. Nígbà tí Ashley tí kábíyèsí wá sọ pé ẹ̀ẹ́n, ṣé ẹni ẹlẹ́ni ò mọ̀ pé Ashley ló rán ọbẹ̀ tí wọ́n ní nígbà tí gbogbo nǹkan wà ní, tó bẹ̀rẹ̀ gbogbo rògbòdìyàn pé Ashley ni wọ́n rí ọwọ́ ẹ̀ tó ń ta pọ́npọ́n, tó ń ta fèlèfèlè pé kì í ṣe bí ní kábíyèsí máa retain Adétutù sí ààfin. But ju gbogbo ẹ̀ lọ náà, nígbà tó wá di tó ká lára ló bá lọ rán àwọn tó máa pa Adétutù. Wọ́n ní kínkínní báyìí ló kù kẹ́mi ẹ̀ bọ́. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá ṣe ìyanu tó sọ pé Ashley bó ṣe wà yẹn, pé ó máa fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Torí wọ́n ti ń sọ pé bí ìgbà tí èèyàn dig grave ẹ̀ ni. We don't know. We don't know nǹkan tá a lè ṣe sọ̀rọ̀ yìí. Kábíyèsí, ó dọwọ́ yín o. Wọ́n ní ṣe ló lọ gbé bulldozer. Ilé tí kábíyèsí sọ pé tí gbogbo, tí everybody ń dunnú pa. Wọ́n ní ilé ọba tó jó pé ẹwà ló bù sí. Kábíyèsí ní kó má worry. Ó ní k'Adétutù má worry pé òun á ṣe ilé míì fún. Wọ́n ní bí kábíyèsí dẹ̀ ṣe ń ṣe model house tó fine. Wọ́n ní kí ni Ashley tí wá rí. Ó ṣe Ashley lọ gbé bulldozer. A mọ ibi tó gba pé bá ṣe gbọ́ o. Allegedly ni o. Torí àwọn ò ń sọ nǹkan tí àwọn ò gbọ́, a dẹ̀ sọ nǹkan tí a ní fi kún, a dẹ̀ ní mú kúrò, nǹkan tá a gbọ́ ni. Náà ní ṣe ni Ashley gbé bulldozer tó kó àwọn boys tó bẹ̀rẹ̀ sí ní da gbogbo bẹ̀rù. Ó di ọmọ onílẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọmọ onílẹ̀, àwọn ajagun gbalẹ̀, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ní wọ́n ló bẹ̀rẹ̀ sí ní hùwà hooligans àti gbogbo àwọn tó kó wá. Wọ́n gbé gbogbo shovel wọn kan tó ń sọ, wọ́n ní gbé gbogbo irinṣẹ́ tó fi ń ṣe ilé. Ó kó gbogbo ẹ̀ sínú bulldozer. Pé bóyá kì í ṣe pé bóyá ẹ ti ṣe rè ẹ̀yin wá. Ta ni Adétutù tí kábíyèsí fẹ́ kọ́lé fún? Ta ló fẹ́ ṣe kíni?
Nínú ilé ọkọ òun, kì í ṣe bíbà. Ó fẹ́ jẹ níbi tí ó ṣe sí. Ó ní ta ládétutù, kádétutù kọ́. Ó ní ẹni tán bá bí dà, kó wá bá òun pé kí ló dé tí òun lọ da ibẹ̀ yẹn rú. Báwo ni Adétutù, kí ni ta Adétutù pẹ̀lú ọkọ òun? Bóun tí ẹ fẹ́ rí láàfin yẹn débi pé kábíyèsí fẹ́ kọ́lé fún. Ah, ah. Làbá ní nǹkan tí a gbọ́. A ní eléyìí máa kọjá be careful kẹ̀. Sọ̀rọ̀ leléyìí àbí asán ọ̀rọ̀, àbí pàǹtí ọ̀rọ̀, àbí kí ni ìtumọ̀ yẹn? Mi rò pé wọ́n ní a gbọ́ bóyá kábíyèsí wà nílé àbí kábíyèsí ò sí nílé. Kábíyèsí ò lè wà nílé kí gbogbo rádaràda yìí kó máa ṣẹlẹ̀ ní ààfin yẹn. Lọ́ bá ní, "Èyí, kí ni ìtumọ̀ eléyìí? Kí ni ìtumọ̀ eléyìí?" Lọ́ bá sọ wípé, ah, àwọn èèyàn tí ń dáhùn nínú íńtánẹ́ẹ̀tì gidi gan. Wọ́n ní lady yẹn, tí kábíyèsí ò bá kọ́ lọ tọ́jú ẹ̀, because kì í ṣe lásán kí èèyàn kan máa dédé máa hu àwọn ìwà pálapàla bẹ́ẹ̀ yẹn pé kó lọ tọ́jú ẹ̀, because wọ́n ní iṣẹ́ ò ń ṣiṣẹ́ lásán. Eléyìí ó lágbára. Pé kí ni ìtumọ̀ eléyìí? Tí kábíyèsí bá dé, kí ni kábíyèsí fẹ́ ṣe? Nǹkan tó ń sọ nìyẹn. Ní kábíyèsí ò lè sọ anything fún òun. Òun dẹ̀ máa make sure pé òun máa lé Adétutù kúrò láàfin yẹn tefetefe. Pé láíláí, pé ta ni? Wọ́n ní ṣe ló kàn ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ tó ń ṣe wọ́nranwọ̀nran nínú ààfin, tó ń ṣe gbogbo ẹ̀. Àwọn kan ní kí ló dé tó ń gbé àwọn ọlọ́pàá. Kán gbé ọlọ́pàá síbi tí wọ́n ti ń ṣe ilé yẹn. Kí kán lè parí ilé yẹn, kán máa wo bí Ashley ṣe fẹ́ ṣe gọ̀rọ̀. Pé nǹkan tó yẹ kí kábíyèsí ṣe nìyẹn. Ó lọ gbé àwọn ọlọ́pàá kán fi round yẹn. Kán fi, tí wọ́n máa fi bẹ̀rẹ̀ ilé yẹn, kán parí ẹ̀. Kán wá wo ibi tí Ashley fẹ́ ṣe fẹ́ ṣe, ó fẹ́ dán ìdánkúdánwò níbẹ̀, níbi tí wọ́n ti ń ṣe ilé yẹn. Ẹ rí pé ó lágbára. Bàbá, àwọn kan sọ, wọ́n sọ̀rọ̀. Nǹkan tó ń sọ ni pé tí kábíyèsí bá dé, ká gbọ́ nǹkan tí kábíyèsí fẹ́ sọ. Ṣé kìí ṣe pé àbí ilé ayé yìí kọ́ la wà ní? Ilé ayé yìí náà ni. Kí ló dé tí Ashley ń hu àwọn irú ìwà báyìí tí kábíyèsí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò ó ràn? Tí ara kábíyèsí bá gba gbogbo rádaràda tí Ashley ṣe, ṣé ara àwọn èèyàn tó Ọlọ́run dá dáradára, ṣé ara wọn lè gbà? Àbí torí ó ń yà wá lẹ́nu. Wọ́n ní kí kábíyèsí tètè mọ bó ṣe máa mú Ashley kúrò ní ààfin. Kí Ashley má lọ dá ọ̀ràn, kó má lọ dá ọ̀ràn, ọ̀ràn. Torí ara ẹ̀ náà ló máa fi ọ̀ràn yẹn mú. Kán tètè pé sákíyèsí, kán tètè lọ tọ́jú ẹ̀ because eléyìí lágbára o. Ẹ̀yin èèyàn mi, nǹkan tá ní ká fi hàn yín nìyẹn. Àbí ká sọ sí yín lé, kí ẹ tún gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Pé ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣá? Pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣó ń wáyé ṣá? Ṣé irú ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣó ń mú jẹ ṣá? Bó ṣe ń gé lápá ọ̀tún, ló ń gé lósì, ló ń gé ní gbogbo ọmọ ìka, ó túbọ̀ ń bo òrùka. Irú orin wo ló fẹ́ kọ sí gbẹ̀du yìí? Ẹ̀yin èèyàn mi, ó ga o. Ẹ̀yin náà ẹ bá wa sọ sí i, kí ẹ bá dá sọ̀rọ̀ yìí. Pé ilé tí kábíyèsí tó ń àṣé wọ́n tiẹ̀ sọ pé wọ́n mọ ẹni tí ó rán àwọn ọkùnrin mẹ́ta lóru yẹn pé kán lọ destroy. Wọ́n náà fẹ́ pa ọmọ yẹn, obìnrin yẹn ṣá, ìyẹn Adétutù. Wọ́n ní wọ́n wọ síta ni. Wọ́n sọná sínú ilé ẹ̀, gbogbo dúkìá ẹ̀, everything jóná. Wọ́n tún lọ sínú shrine tó tún máa ń ṣe àwọn iṣẹ́ fún kábíyèsí. Wọ́n tún lọ jó gbogbo ẹ̀ ná. Wọ́n wá jù sí gbangba níta. Òun bó ṣe wá rí. Wọ́n ní bó ṣe ń pariwo lóru yẹn, kán tó dé bẹ̀ ìta, iná ti jó gbogbo inú ilé ẹ̀. Shrine ti jó, everywhere ti jó. Pé bó ṣe gbogbo bó ṣe fọ́n dàgbé nìyẹn. Wọ́n ní ta ló ṣiṣẹ́ yìí? Wọn ò mọ ẹni tó ń ṣiṣẹ́ yẹn gan ò mọ̀. Wọ́n lé Adétutù ní ṣe náà fi nǹkan di ojú. Òun ò dẹ́ ẹnìkan mọ̀, wọ́n kàn lu òun lùkulù nílùú bàrà. Bó ṣe faint nìyẹn tó fi gbé dé hospital. Wọ́n ní Ọlọ́run dẹ̀ wá ṣe, ó jí sáyé.
Ló bá ń ṣàlàyé bí wọ́n ṣe wá bá wọn lóru yẹn. Pé so wọ́n wá mọ ẹni tó ṣiṣẹ́ yẹn. So kábíyèsí ni wọ́n dẹ̀ ti ń sọ pé kò ṣẹ̀yìn àwọn olórí yẹn. Pé ṣùgbọ́n ṣá o, pé kábíyèsí ó lóun ò dúró sáàfin mọ́, pé kí kábíyèsí jọ kóun kúrò láàfin, kóun ò ṣe mọ́. Kábíyèsí ní, níbo? Ìwọ òun ló gbà ẹ́ sínú ààfin. Wàá ṣiṣẹ́, wàá ṣiṣẹ́ fún mi, wàá dẹ̀ fara. Pé má worry, pé òun á kọ́ ilé yẹn padà. Ilé náà náà wá ń ṣe yẹn sì tí wọ́n ní àṣírí wá dé. Ó kò wá fi pamọ́ mọ́ ló wá dé, tó wá gbé bulldozer tó wá bẹ̀rẹ̀ sí ní destroy ilé tí kábíyèsí ń kọ́ fún òṣìṣẹ́ Adétutù. Ẹ̀yin èèyàn mi, ah, ẹ ṣé o, ẹ bá mi share, ẹ bá mi like ẹ. Ọ̀rọ̀ rèé o, kẹ́ bá wa dá sí. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Jésù Olúwa wa. Àmín.